Ẹ ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run wa, ẹ mà ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá, ìwọ lògo yẹ fún o. Alpha Omega, ìwọ lògo yẹ. Alpha Omega, ìwọ nìyìn yẹ. Ó ṣé o, Ọlọ́run wa, ó mà ṣe o. A dúpẹ́ o, alágbára, ó mà ṣe o. Ìwọ lògo yẹ, ìwọ nìyìn yẹ fún o. Alpha Omega, ìwọ lògo yẹ. Alpha Omega, ìwọ nìyìn yẹ. Ó ṣé o, Ọlọ́run mi, ó mà ṣe o. A dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run wa, ó mà ṣe o. Alpha Omega, ìwọ lògo yẹ. Alpha Omega, ìwọ nìyìn yẹ. Àmín lórúkọ Jésù. Gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo, gbogbo ọlá ó jẹ́ ti ọba àwọn ọba, Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run, Ọlọ́run tó ń gbé ọ̀run pàṣẹ, Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́, Ọlọ́run tó ń ṣí tẹ́nikẹ́ni ò lè tì, Ọlọ́run tó ń tì tẹ́nikẹ́ni ò lè ṣí, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún wa ní ọjọ́ tuntun láti gbé apá, láti gbé ẹsẹ̀, Ọlọ́run tó ṣe ohun ìyanu láàárín wa nínú ayé wa lánàá, Ọlọ́run tó tún ti bẹ̀rẹ̀ tòní. Ògo, ìyìn àti ọlá fún orúkọ mímọ́ rẹ. Ayérayé, gbà á lọ́wọ́ wa. Fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀ ní ọjọ́ tuntun yìí. Fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀ fún ìbùkún, ọ̀run tó ṣí sílẹ̀ fún ìwòsàn, ọ̀run tó ṣí sílẹ̀ fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ká má ṣe rí ènìyàn kan tí ò ní rí ìfọwọ́kàn agbára ẹ̀mí mímọ́ rẹ̀. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ṣiṣẹ́ lékè borí lópin iṣẹ́ ìsìn ti ọjọ́ tuntun yìí, lópin ìrìn àjò wa lónìí. Ògo, ìyìn, ọlá ó jẹ́ ti Ọlọ́run, ìbùkún ó sì jẹ́ ti gbogbo àwa ọmọ rẹ̀. Ọlọ́run kó gbọ́, Ọlọ́run kó gbà, Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo àlàyé, ẹ jẹ́ ká ké aleluya àlàyé, aleluya ní ẹ ṣé o Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Jẹ́ ká ṣí Bíbélì wa sínú ìwé Psalm 59, Psalm 59. Jẹ́ ká wo verse 16 and 17. Ṣùgbọ́n èmi ó kọrin agbára rẹ̀ ní tòótọ́, èmi ó kọrin àánú rẹ̀ kíkan lówùúrọ̀, nítorí pé ìwọ ló ti ń ṣe ààbò àti ibi àsálà mi lọ́jọ́ ìpọ́njú mi. Ìwọ agbára mi ni èmi ó kọrin sí, nítorí Olúwa ni ààbò mi, Ọlọ́run àánú mi. Hallelujah. Ọlọ́run tó dára sí wa, Ọlọ́run tó fi ààbò bò wá, Ọlọ́run tó jẹ́ agbára wa. Tí ó bá jẹ́ pé Ọlọ́run jẹ́ agbára wa, níbo la ò bá wà ní ọjọ́ tuntun yìí? Ọlọ́run tó ń jẹ́ agbára wa lójoojúmọ́, tí ò jẹ́ kó sú wa, tí ò jẹ́ kó rẹ̀ wá, tí ò jẹ́ kí ọfà súsú, ọfà rírẹ̀ kó bà wá. Ọlọ́run náà ni a wá bá láàárọ̀ yìí. Orin ìyìn, orin ògo, ó tọ́ sí ọba àwọn ọba, ó tọ́ sí olùtọ́jú ẹ̀mí wa, ó tọ́ sí Ọlọ́run tó ń woni sàn, tó ń gbanilà, Ọlọ́run oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu. Gbogbo bí tí a wà ní àárọ̀, jẹ́ ká ṣe ọkàn wa payá, ẹ jẹ́ ká fi orin ìyìn ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa. Ẹ ṣeun Jésù.
Hallelujah.
Amen.
Olúwa ó ṣé, Ó jẹ́ káyé gborúkọ rẹ lẹ́nu wa. Olúwa ó ṣe é. Ó jẹ́ káyé sọ wá dìdàkudà. Olúwa ó ṣe o. Ó jẹ́ káyé gbà láàfíà wa. Olúwa ó ṣe é. Ó má jẹ́ káyé gborúkọ rẹ lẹ́nu wa. Olúwa ó má ṣe é. Ó jẹ́ kó sọ wá dìdàkudà. Olúwa ó ṣe o. Ó jẹ́ káyé gbà láàfíà wa. Ó yẹ ká dúpẹ́. Mo ló yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Mo ló yẹ ká dúpẹ́. Àrá ń sán, atẹ́gùn fẹ́, ìjì ń jà kò má gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Mo ló yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Àrá ń sán, atẹ́gùn fẹ́, ìjì ń jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́ o. Ìjì ń jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Àwa ò lè ṣe káwa má yin Olúwa o. Àwa ò má lè ṣe sẹ́ ká má yin bàbá lókè. Àlànú wa ló ń jẹ́ Ọlọ́run àgbàlagbà. Olóore wa ní Ọlọ́run àgbà òye. Àwa ò lè ṣe ká má yin Olúwa o. Hallelujah, àwa ò lè ṣe ká má yin Olúwa o. Hallelujah. Ọlọ́run tiwa ó lágbára. Ọlọ́run tiwa ó lágbára. Ọlọ́run tiwa ó lágbára. Olúwa ó lágbára. Ó lágbára láyé wa, ó lágbára. Ó lágbára láàrin wa, ó lágbára. Ó lágbára láyé wa, ó lágbára. Olúwa ó lágbára. Olúwa ó lágbára. He has done great things, hallelujah. He has done great things, hallelujah. He has done great things, bless his holy name. He has done great things. He has done wonders in our lives. He has done wonders. He has done wonders. Bless his holy name. Olùfẹ́ ọkàn wa, akọrin àgbé ọ̀gá. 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 Our God shall reign forevermore. He shall reign forevermore. King of kings shall reign forevermore. He shall reign forevermore. Our God will reign forevermore. Our God will reign forevermore. Our God shall reign forevermore. Our God will reign forevermore. Agbórúkọ rẹ̀ ga, agbórúkọ Ga, agbórúkọ rẹ̀ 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 ga o, agbórúkọ rẹ̀ ga, agbórúkọ rẹ̀ ga. Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ọlọ́run tó ń ṣe agbára fún wa. Ọlọ́run tó ń ṣe olùtọ́jú wa. Ọlọ́run náà ni a gbéga ní àárọ̀ yìí. Gbogbo ibi tí a wà, ẹ jẹ́ ká gbóhùn wa sókè ká pé orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta, ẹ̀mí mímọ́ ní ìgbà kan. Ọlọ́run tó ń ṣe agbára mi lójoojúmọ́. Ọlọ́run tó ń ṣe ààbò fún mi tọmọtọmọ tọkọtọkọ. Olúwa, mo gbé orúkọ rẹ ga. Mo fi ọpẹ́ àti ìyìn tó yẹ fún orúkọ rẹ fún ọ ní àárọ̀ yìí. Ọlọ́run, tẹ́wọ́ gbà á lọ́wọ́ mi àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run alágbára, Ọlọ́run tó ń ṣe ààbò wa, Ọlọ́run tó ń ṣe olùtọ́jú wa, Ọlọ́run tó ń ṣe olùrànlọ́wọ́ fún wa, Ọlọ́run tó bá wa ṣẹ́gun ayé wa. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ta ló yẹ ká sọpẹ́ fún? Ta ló yẹ ká fìyìn fún? Olúwa, mo gbé orúkọ rẹ ga. Nínú ayé mi, mo gbé orúkọ rẹ ga. Nínú ayé ọmọ, mo gbé orúkọ rẹ ga. Nínú iṣẹ́ ìránṣẹ́, mo gbé orúkọ rẹ ga. Lánàá, mo gbé orúkọ rẹ ga. Olúwa, lónìí, mo gbé orúkọ rẹ ga. Tó di ọ̀la, ìwọ náà la ó tún gbé ga. Títí ayérayé ayérayé, Olúwa, orúkọ rẹ la ó máa gbé ga. Torí pé o ṣeun, torí àánú rẹ dúró láéláé. Ọlọ́run, gba ọpẹ́ wa fún gbogbo tó ti ṣe nínú oṣù kejì yìí, ohun tó ti ṣe ní oṣù tó kọjá, ohun tó tún ti bẹ̀rẹ̀ sí í ṣe ní ọjọ́ tuntun yìí. Ayérayé, gba ọpẹ́ wa. Ayérayé, gba ìyìn wa. Ọlọ́run, fún ohun tó tún ti pa láṣẹ pé kí a múṣẹ nínú ayé wa nínú àdúrà ní àárọ̀ yìí. Ayérayé, gba ọpẹ́ wa. Ayérayé, gba ìyìn wa. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká porúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta, ẹ̀mí mímọ́ ní ìgbà kan. Ẹ̀mí asiniwọnú àdúrà, ó yẹ wọnú ìgbèkùn lọ, ẹ wọnú ìgbèkùn lọ. Ẹ̀mí asiniwọnú àdúrà, ẹ̀mí tí kì í jẹ́ kéèyàn jèrè àdúrà, ẹ̀mí tí jẹ́ kéèyàn lẹ́rìí nínú àdúrà, ẹ wọnú ìdè yín lọ àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, gbogbo ẹ̀mí àwọn ẹ̀mí àìmọ̀, ẹ̀mí asiniwọnú àdúrà tó lè sin ayé ẹnì kọ̀ọ̀kan wá sínú àdúrà ẹ̀, Olúwa, gbé wọn dè. Agbára ẹ̀mí mímọ́ gbé wọn dè. Gbogbo ẹ̀yin ẹ̀mí asiniwọnú àdúrà, ẹ̀yin ẹ̀mí tí máa mọ́nítọ̀ àdúrà, ẹ̀mí tí máa fa ìrẹ̀wẹ̀sì nínú àdúrà, ẹ̀mí tí máa fa ogun nínú àdúrà, ẹ̀mí tí máa fa oorun nínú àdúrà, ó yẹ wọnú ìgbèkùn lọ, ẹ wọnú ìgbèkùn lọ, ẹ wọnú ìgbèkùn lọ, ẹ wọnú ìgbèkùn lọ, ẹ wọnú ìgbèkùn lọ. Ẹ̀mí distraction, ẹ wọnú ìgbèkùn lọ. Ẹ̀mí tó ń tà tó ń rà, ẹ wọnú ìgbèkùn lọ. Ẹ̀mí tó ní mi ò ní jèrè àdúrà, aláṣẹ ní àárọ̀ yìí, ẹ wọnú ìgbèkùn lọ lórúkọ Jésù. Ẹ̀mí asiniwọnú àdúrà, ẹ wọnú ìgbèkùn lọ, ẹ wọnú ìgbèkùn lọ, ẹ wọnú ìgbèkùn lọ lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀mí bó gba àdúrà jù bẹ́ẹ̀ lọ, ò ní jẹ èrè àdúrà. Ẹ̀mí kò ní ṣeé ṣe, ó yá wọnú ìgbèkùn lọ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, gbogbo ẹ̀mí kò ní ṣeé ṣe, ẹ̀mí tó ní mi ò ní gba èsì àdúrà, ẹ̀mí tó ní mi ní rí ògo nínú àdúrà, ẹ̀mí tó ní àdúrà ò ní yanjú ọ̀rọ̀ mi, ìwọ ẹ̀mí kò ní ṣeé ṣe, ó yá gba idà lórúkọ Jésù, gba idà lórúkọ Jésù, gba idà lórúkọ Jésù, gba idà. Ẹ̀mí tó ní àdúrà ò ní yanjú ọ̀rọ̀ rẹ, ó yá fi ẹ̀mí yẹn ré níbi tó wà láàárọ̀ yìí. Ẹ̀mí tó ní àdúrà ò ní yanjú ọ̀rọ̀ ọmọ mi, ẹ̀mí tó ní àdúrà ò ní yanjú ọ̀rọ̀ mi, ẹ̀mí tó ní tèmi mi ò ní rí tèmi ṣe nínú àdúrà, ìwọ ẹ̀mí náà gba idà lórúkọ Jésù. Ẹ̀mí tó lóòní rí ìwòsàn, ẹ̀mí tó lóòní ní rí ìtúsílẹ̀, ẹ̀mí ìpìlẹ̀. Bíbélì wípé tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Ẹ̀mí ìpìlẹ̀ ibi tí a ti bí ọ, ẹ̀mí ìpìlẹ̀ ibi tí o ti fáya, tó o ti fẹ́ ọkọ, gbogbo ẹ̀yin ẹ̀mí kò ní ṣeé ṣe, ẹ wọnú ìdè lọ lórúkọ Jésù Kristi. Ẹ jáde, ẹ lọ sí ilẹ̀ gbígbẹ, ẹ lọ sí ilẹ̀ gbígbẹ lórúkọ Jésù. Ẹ̀mí tó ní tèmi ò ní ṣeé ṣe, gbàdúrà. Mo gbé ọ dè lórúkọ Jésù, jáde nínú ayé mi, jáde nínú ilé mi, jáde láyé ọmọ mi, jáde láyé ọkọ mi. Ẹ̀mí kò ní ṣeé ṣe, ẹ̀mí àṣetì, ó yá gba idà, gba idà, gba idà.
Ẹ jáde lórúkọ Jésù. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. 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 Agbára tó ń tún nǹkan ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Agbára tó ń já ìdè ń bẹ lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Agbára tó ń wo ni sàn ń bẹ lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. Agbára tó ń múni là ń bẹ lọ́dọ̀ rẹ bàbá. Tèmi ò ní ṣòro ṣe lọ́dọ̀ rẹ bàbá. A ó pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. A ó pe ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Bíbélì wí pé àwọn nǹkan wọ̀nyí le fún ènìyàn, ṣùgbọ́n pẹ̀lú Olúwa ohun gbogbo ni ṣíṣe. A ó pa láriwo ní àárọ̀ yìí. Olúwa wá wà pẹ̀lú mi bí mo tún ṣe ń lọ nínú ìrìn àjò mi. Olúwa darapọ̀ mọ́ mi. Olúwa wà pẹ̀lú mi. Ohun tí mi ò lè dá ṣe, wá ràn mí lọ́wọ́, bá mi ṣe. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Àti kọ́ wípé pẹ̀lú Olúwa ohun gbogbo ní ṣíṣe. Ẹ̀mí mímọ́ o, ó yá dìde. Ohun tí mi ò lè dá ṣe, ohun tó ṣòro fún ọmọ mi láti dá ṣe, gbàdúrà. Ohun tó ṣòro fún ìdílé mi, fún iṣẹ́ mi, fún ìpè mi, ẹ̀mí mímọ́ wá ṣe. Ẹ̀mí mímọ́ wá gbé ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan lónìí, nínú ayé wa lónìí, nínú ayé ọmọ lónìí. Ohun tá a lè dá ṣe, ohun tó le fún wa, ohun tí ọ̀tá wípé kò ní ṣe ṣe, ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ rẹ̀ lórúkọ Jésù Kristi nínú ayé ọkùnrin, nínú ayé obìnrin. Iṣẹ́ ìwòsàn, iṣẹ́ ìmúláradá, iṣẹ́ ìtúsílẹ̀, iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ ìṣẹ́gun, ẹ̀mí mímọ́ ṣe ní àárọ̀ yìí. Iṣẹ́ ìrànlọ́wọ́, ẹ̀mí mímọ́ ṣe ní àárọ̀ yìí. Látòrí dé àtẹ́lẹsẹ̀, ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ ìtúsílẹ̀, ṣiṣẹ́ ìwòsàn, ṣiṣẹ́ ìmúláradá. Gbogbo ìnira, gbogbo ogun tó bá wà wọnú àdúrà, kó máa yọ dànù, kó máa yọ dànù, kó máa yọ dànù, kó máa yọ dànù nípa iná lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Jẹ́ ká ṣí Bíbélì wa sí Psalm 11. Dídá ọfà àwọn ènìyàn ibi padà sí wọn láyà. Dídá ọfà wọn padà sí wọn láyà. Psalm 11:1-7. Olúwa ni mo gbẹ́kẹ̀ mi lé. Èé a ti ṣe wí fún ọkàn mi pé sá bí ẹyẹ lọ sí òkè níhìn. Ṣàkíyèsí, àwọn ènìyàn búburú ti fa ọrùn wọn lé. Wọ́n ti fi ọfà sùn ní ojú ọ̀sán kí wọn kí ó lè ta á ní òkùnkùn sí ọkàn dídúró. Bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Verse 4, Olúwa ń bẹ nínú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀. Ìtẹ́ Olúwa ń bẹ ní ọ̀run. Ojú rẹ̀ ń wò. Ìpéǹpéjú rẹ̀ ó ń dán àwọn ọmọ ènìyàn wò. Olúwa ń dán olódodo wò. Ṣùgbọ́n ènìyàn búburú àti ẹni tí ń fẹ́ ìwà agbára, ọkàn rẹ̀ kórìíra. Lórí ènìyàn búburú ni yóò rọ̀jò ẹ̀yìn gbígbóná àti ní ọjọ́ àti ìjì gbígbóná. Èyí ni ìpín àgọ́ wọn. Verse 7. Nítorí olódodo ni Olúwa, ó fẹ́ òdodo, àwọn ẹni tí ó dúró ṣinṣin ní ojú rẹ̀. Eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run kó bù sí ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Jésù. Ní Olúwa ni mo gbẹ́kẹ̀ mi lé. Nínú oṣù tuntun yìí, bí a tún ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ojoojúmọ́, ìgbẹ́kẹ̀lé wa ò gbọ́dọ̀ sí nínú ènìyàn kí a má bàa bá ìjákulẹ̀ pàdé. Bíbélì wípé ègbé ni fún ẹni tó fi ìgbẹ́kẹ̀lé sí inú ẹlẹ́ran ara. A gbọ́dọ̀ fi Olúwa ṣe ààbò àti bí ìsádi wa. Ní àsìkò tó bá yẹ kó rẹ̀ wá, bóyá kó rẹ̀ ọ́, kí ìrẹ̀wẹ̀sì àti máa ṣe ohun tó yẹ kó ṣe kó bá ọ, àsìkò yẹn gan-an ló gbọ́dọ̀ já ara rẹ gbà. Torí pé àsìkò náà gan-an ni ó dé èbúté ìyọrí.
Mo gbàdúrà pé agara àti sin Ọlọ́run kò ní dá ayé wa lórúkọ Jésù. Bí tí a ń lọ náà ní verse 2 àti verse 6 and 7 jù. Ó ní ṣàkíyèsí, àwọn ènìyàn búburú ti fa ọrùn wọn lé. Ó ní wọ́n ti fi ọfà sùn. Kí ni nǹkan tí à ń pè ní ọfà? Ọfà ni ohun ìjà tí àwọn ènìyàn búburú máa ń lò láti fi dojúkọ ẹ̀rí ènìyàn, láti fi dojúkọ ayé ènìyàn. Ni mo ṣe gbàdúrà ní àárọ̀ yìí lórúkọ Jésù pé gbogbo ọfà àwọn ènìyàn búburú, Olúwa yóò dá padà sí wọn láyà lórúkọ Jésù. Àwọn ènìyàn búburú ti fi ọfà sùn. Ó ní kí wọn kí ó lè ta sí ọkàn olódodo, ọkàn ẹni tó dúró ṣinṣin. Mo ṣe gbàdúrà ní àárọ̀ yìí lórúkọ Jésù Kristi pé gbogbo ọfà tó tí àgọ́ ara ẹnìkọ̀ọ̀kan tó gbà láti ìgbà èwe wá, láti ìpìlẹ̀ wá, ọfà tó ti wọnú ayé ọ̀pọ̀lọpọ̀ láti ìpìlẹ̀ wọn wá, ọfà àwọn ènìyàn ìkà. Bíbélì wípé wọ́n ti fa ọrùn wọn lé, wọ́n sì ti gbé ọfà dání, wọ́n dúró de ọ̀gànjọ́ òru ní àsìkò òkùnkùn láti ta ọfà. Òun lẹlòmíràn á fi sùn, kò sí nǹkan tó ṣe é. Ìgbà tó bá jí, á kàn fi á fi ikọ́ jí, á fi àìsàn jí. Gbàdúrà níbi tó wà yẹn pé gbogbo ọfà, gbogbo ọfà tó gba ojú oorun wọnú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde, ẹ padà síbi tẹ́ ẹ ti wá lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, gbogbo ọfà tó gba ojú oorun wọlé, gbogbo ọfà tó gba ojú àlá wọlé, gbogbo ọfà tó wọlé láti ìpìlẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run pé tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódodo yóò ṣe? Gbogbo ẹ̀yin ọfà ìsàn, ọfà wàhálà, ọfà ìdílé, gbogbo ọfà òkùnkùn, ọfà àwọn ìka ènìyàn, ọfà àwọn ẹni bí, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ jáde láyé mi, paláṣẹ, ẹ jáde nínú ayé mi, ẹ padà síbi tẹ́ ti wá, ẹ jáde lórúkọ Jésù nínú ayé gbogbo ènìyàn wọ̀nyí. Gbogbo ọfà àwọn ènìyàn búburú, gbogbo ọfà àwọn ìkà, gbogbo ọfà ìsàn, gbogbo ọfà ìdààmú, gbogbo ọfà ibi, ẹ jáde, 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 ẹ jáde lórúkọ Jésù. Ẹ jáde, ẹ padà síbi tẹ́ ti wá lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ náà sí ayé gbogbo àwọn ọmọ wa. Gbogbo ọfà òkùnkùn tó wọnú ayé àwọn ọmọ mi lójú oorun, lójú àlá, ẹ̀yin ọfà náà, gbọ́rọ̀ Olúwa, ẹ padà, ẹ jáde, ẹ padà síbi tẹ́ ti wá, ẹ jáde lórúkọ Jésù. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, gbogbo ọfà òkùnkùn tó gba ojú oorun, ojú àlá wọlé, tó gba ìpìlẹ̀ wọlé, ọfà ibi lágọ̀ọ́ ara àwọn ọmọ mi, ẹ jáde lórúkọ Jésù. Ẹ jáde, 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 ẹ padà síbi tẹ́ ti wá lórúkọ Jésù. Gbogbo ọfà ibi, ẹ jáde, ẹ jáde. Ọfà ibi, ọfà ìsàn, ọfà ṣètì, gbogbo ọfà ìpìlẹ̀, ẹ jáde lórúkọ Jésù. Gbogbo ọfà ìdààmú, gbogbo ọfà ikú, ọfà ìsàn, ọfà tán ni ó wá yọ ayé ọmọ mi lẹ́nu, ọfà tán ni ó yọ ayé rẹ lẹ́nu, gbàdúrà, ó yẹ padà síbi tẹ́ ti wá lórúkọ Jésù. Jáde, jáde lórúkọ Jésù, padà síbi tó ti wá lórúkọ Jésù Olúwa wa. Ènìyàn láti máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀. Bíbélì sọ nípa ọmọ obìnrin Sunamite, kò sí nǹkan kan tó ṣe ọmọ yẹn. Ọ̀sán ọjọ́ kan ló kàn kígbe wá pé orí mi, orí mi, orí mi, orí fífọ́. Ọfà yẹn bà á ní ọpọlọ. Wọ́n sì tọ́jú ẹ̀ títí tó fi di àṣálẹ́. Bíbélì pé ọmọ náà sì kú. Tí a bá sin ọmọ náà bẹ́ẹ̀ ni, bí a bá ṣe sin ọmọ yẹn tògótògó, tá a bá ṣe sin tí ọlá tí ọlá nìyí. Tó bá jẹ́ pé Olúwa ò gbà, kò gba iṣẹ́ náà ṣe, kó fa ọfà náà yọ, kó fún ọmọ náà ní ìtúsílẹ̀. Mo gbàdúrà ní àárọ̀ yìí ní orúkọ Jésù Kristi pé gbogbo ẹnikẹ́ni, gbogbo ọmọ tó jẹ́ tó sopọ̀ mọ́ ayé wa, tí a bá ń fi ọfà òkùnkùn yọ lẹ́nu lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ọfà náà kó máa gbẹ dànù, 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 kó máa gbẹ dànù. Gbogbo ọfà náà kó gbẹ dànù, kí ìtúsílẹ̀ kó wà lórúkọ Jésù.
Bíbélì pé àwọn ènìyàn búburú ti fa ọfà wọn lé láti tá a sí olódodo. Òun ló ṣe jẹ́ wípé ìgbà tí a bá rò wípé à ń rìn déédéé, pé à ń bá Ọlọ́run rìn, ìgbà yẹn gan-an ni Sàtánì máa ń bínú. Ṣùgbọ́n olóore ọ̀fẹ́ ni Ọlọ́run, toró ti ṣe ìdájọ́ àwọn ta ọfà tọfà sílẹ̀. Òun ló ṣe máa gbàdúrà pé nínú oṣù kejì yìí, gbogbo ẹni ọfà kọfà tí a bá gbé kalẹ̀ níwọ̀ oòrùn, nílà oòrùn, ní gúúsù, ní àríwá láti fi yọ ayé mi lẹ́nu, ẹ padà síbi tẹ́ ẹ ti ń bọ̀ lórúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Gbogbo ọfà kọfà, ọfà láti ìwọ̀ oòrùn, ọfà láti ìlà oòrùn, ọfà láti gúúsù, ọfà láti àríwá, gbogbo ọfà tí tafàtafà òkùnkùn bá gbé dání láti fi yọ ayé mi lẹ́nu nínú oṣù kejì, láti fi yọ iṣẹ́ mi lẹ́nu, máa gbàdúrà o. Gbogbo ọfà tí tafàtafà òkùnkùn bá gbé dání láti fi yọ iṣẹ́ mi lẹ́nu, láti fi yọ ọmọ mi lẹ́nu, láti fi yọ ìpè mi lẹ́nu, láti fi yọ ìgbéyàwó mi lẹ́nu, láti fi yọ àlàáfíà mi lẹ́nu, ẹ̀yin ọfà òkùnkùn, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ padà síbi tẹ́ ti wá, ẹ padà, ẹ padà lórúkọ Jésù, ẹ padà, ẹ padà síbi tẹ́ ti wá lórúkọ Jésù. Ọfà àìsàn, padà síbi tó ti wá lórúkọ Jésù. Ọfà wàhálà tẹ́ kàn lọ, ẹ lọ, ẹ kó kàn máa rí wàhálà, kó kàn máa ṣe wàhálà lọ́sàn-án lóru, kó kàn máa ṣe gbogbo ọfà wàhálà, ẹ padà síbi tẹ́ ti ń bọ̀ lórúkọ Jésù. Gbogbo ọfà ṣéètì, ẹ padà síbi tẹ́ ti ń bọ̀ lórúkọ Jésù, ẹ padà. Gbogbo ọfà múbọ̀n rere, ẹ padà síbi tẹ́ ti ń bọ̀ lórúkọ Jésù, ẹ padà, ẹ padà, ẹ padà lórúkọ Jésù Kristi. Gbogbo ọfà ìdààmú, ẹ padà síbi tẹ́ ti ń bọ̀ lórúkọ Jésù, ẹ padà lórúkọ Jésù, ẹ padà lórúkọ Jésù, ẹ padà lórúkọ Jésù. Gbogbo ọfà wàhálà, gbogbo ọfà ìsàn, ọfà ìtìjú, ẹ padà, ẹ padà, ẹ padà. Gbogbo ọfà láti ìpìlẹ̀ mi wá, gbàdúrà. Bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo fẹ́ ṣe? Gbogbo ọfà láti ìpìlẹ̀ mi wá, gbogbo ọfà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ọfà ní àjọ òkùnkùn, ọfà nínú ìpìlẹ̀ búburú ní ìwọ̀ oòrùn, gúúsù, àríwá, ẹ padà síbi tẹ́ ti ń bọ̀. Ọfà ìdààmú, ọfà làálàá, ọfà ṣètì, ọfà ìtìjú, gbogbo ọfà frustration, ẹ padà lórúkọ Jésù, ẹ padà síbi tẹ́ ti ń bọ̀, ẹ padà síbi tẹ́ ti ń bọ̀. Gbogbo tafàtafà òkùnkùn, ẹ máa ta ọfà yẹn mọ́ra yín, ẹ ta mọ́ ara yín, ẹ ta mọ́ ara yín lórúkọ Jésù. Gbogbo tafàtafà òkùnkùn, ó yẹ fara gbá ọfà yín lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi Olúwa wa, lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn ènìyàn búburú, wọn lè má wo ìwà búburú. Iṣẹ́ tí wọ́n ní láti wo ìwà búburú, ìpín tí wọ́n ní láti wo ìwà búburú. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wí pé ní ẹsẹ̀ kẹfà, ó ní lórí àwọn ènìyàn búburú ni yóò rọ òjò ẹ̀yìn gbígbóná. Sọ fún Ọlọ́run, àwọn ènìyàn búburú nínú ìrìn àjò ayé mi, àwọn ènìyàn búburú nínú ìpìlẹ̀ mi, àwọn ènìyàn búburú tán ti ṣí ọkàn wọn lé láti wo ìwà búburú sí ayé mi, sí ọmọ mi, sí ìrìn àjò mi nínú oṣù yìí. Olúwa rọ òjò rẹ, òjò ẹ̀yìn gbígbóná rẹ àti ní ọjọ́. Olúwa rọ̀ ọ́ lé wọn lórí lónìí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, àwọn ènìyàn búburú wọ́n ń bẹ káàkiri. Bíbélì wípé nínú àwọn ènìyàn mi láàrí àwọn ènìyàn èṣù. Àwọn ènìyàn búburú ń bẹ nínú ìdílé. Àwọn ènìyàn búburú ò jìnnà, tòsí náà wà. Àwọn ènìyàn búburú ẹjọ́ ń tọwọ́ bọwọ́ nígbà mìíràn. Àwọn ènìyàn búburú ẹjọ́ ń wọṣọ kan náà ni. Àwọn ènìyàn búburú nígbà mìíràn ẹjọ́ ń ṣe ohun gbogbo ni. Olúwa dìde bí o ti pa á ní àṣẹ. Àṣà ti kọ́ wípé lórí àwọn ènìyàn búburú ni a ó rọ òjò ẹ̀yìn gbígbóná àti ní ọjọ́ lé lórí. Gbogbo ènìyàn búburú nínú ìrìn àjò ayé mi, gbàdúrà sí Ọlọ́run. Ènìyàn búburú nínú ìrìn àjò ayé ọmọ mi, ènìyàn búburú nínú ìpìlẹ̀ mi, ènìyàn búburú nínú iṣẹ́ mi, ènìyàn búburú nínú ìpè mi, Olúwa rọ̀jò ìbínú iná rẹ. Olúwa rọ̀ òjò ẹ̀yìn gbígbóná rẹ, rọ̀ òjò ìjì rẹ lé wọn lórí, rọ̀ òjò imí ọjọ́ rẹ lé wọn lórí.
Olúwa rọ̀ lé wọn lórí, rọ̀ lé wọn lórí, kán má lè ṣe iṣẹ́ ọwọ́ wọn nínú oṣù kejì yìí. Gbogbo ìpín inú àwọn ènìyàn búburú láti ta ọfà, láti ta ọfà sí ayé rẹ, gbàdúrà. Gbogbo ìpinnu àwọn ènìyàn búburú láti ta ọfà sí ọmọ mi, láti ta ọfà sí iṣẹ́ mi, láti ta ọfà sí ìpè mi, láti ta ọfà sí ìpín mi, gbàdúrà. Gbogbo ìpinnu àwọn ènìyàn búburú kó dasán lórúkọ Jésù, kó dòfo. Gbogbo ìpinnu àwọn ènìyàn ìkà kó dasán, kó dòfo. Olúwa sọ̀rọ̀, ó ní lórí àwọn ènìyàn búburú ni a ó rọ òjò ẹ̀yìn gbígbóná àti ní ọjọ́. Olúwa kò ṣe bẹ́ẹ̀ lórí àwọn ènìyàn búburú, lórí àwọn ènìyàn ìkà, lórí àwọn tafàtafà òkùnkùn tán fẹ́ ta ọfà àìsàn, tán ta ọfà àìsàn mọ́ ayé rẹ. Olúwa kó rọ òjò imí ọjọ́, kó rọ òjò ẹ̀yìn gbígbóná rẹ̀. Olúwa kó rọ̀ lé wọn lórí, Olúwa kó rọ̀ lé wọn lórí, Olúwa kó rọ̀ lé wọn lórí, Olúwa kó rọ̀ lé wọn lórí. Olúwa kó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ní nítorí olódodo ni Olúwa, ó fẹ́ òdodo. Àwọn ẹni tí ó dúró ṣinṣin yóò rí ojú rẹ̀. Olúwa fẹ́ òdodo. Idà olójú méjì òun ni ọ̀rọ̀ Ọlọ́run. Idà olójú méjì ni àdúrà. Bó ṣe kọjú sí ayé èèyàn, ó kọjú sí ọ̀tá. Tí ìwọ pàápàá bó bá hùwà búburú, tí o bá mú ìpinnu tó o bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ àwọn ènìyàn búburú, the same judgment ló máa jẹ́. Ó ní ṣùgbọ́n olódodo ni Olúwa. Ọlọ́run máa ń wo òdodo nínú ọkàn ènìyàn, ó máa ń wo òdodo nínú ìṣe ènìyàn. Bó bá ń ṣe féfé lójú ènìyàn tó jẹ́ pé ìpinnu burúkú ló ní, tó kàn ń ṣe féfé, Ọlọ́run mọ̀. Tí o bá jẹ́ alábọ̀dé tó ń gba àbọ̀dé tìyàn, tó dẹ̀ ń ṣe féfé pẹ̀lú ẹ̀, Ọlọ́run mọ̀. Ìdájọ́ oníkálukú ń bẹ ní ọwọ́ Ọlọ́run. Pinnu lónìí, ṣé ìrìn àjò àwọn ènìyàn búburú ni mo fẹ́ rìn àbí ìrìn àjò olódodo? Ní ṣùgbọ́n olódodo ni Olúwa, ó sì fẹ́ òdodo. Olúwa fẹ́ òdodo. Jẹ́ ká gbàdúrà pé ìfẹ́ Olúwa kó wá sí ìmúṣẹ nínú ayé mi. Ohun tí Ọlọ́run fẹ́, ìgbé ayé olódodo, ìgbé ayé ìwà mímọ́, Olúwa fi rọ̀ mí lọ́rùn, Olúwa fi rọ̀ mí lọ́rùn. Ọlọ́run má jẹ́ ń ṣẹ̀ ọ́. Kò sí kò ò bá jẹ́ ọmọ Ọlọ́run, tó bá bẹ̀rẹ̀ sí hu ìwà búburú lábẹ́nú, Olúwa rí ẹ. Mo gba àdúrà ní ọjọ́ tuntun yìí, nínú ìrìn àjò tuntun yìí, pé ọfà ibi tán ní kó ṣiṣẹ́ ibi lónìí, ọfà náà yóò ṣègbè dànù. Father, we bless you in the name of Jesus. Thank you, Lord. Thank you, Jesus. He's alive. Amen. He's alive. Jesus is alive forever. He's alive. Amen. He's alive. Amen. He's alive. Jesus is alive forever. He's alive. Amen. Yes, let's begin to thank the Lord. I thank you, Father, because you are a living God. I give you praise. I give you praise, Abba Father. I give you praise because you are a living God. Thank you, Abba Father, for being a living God, for being an awesome God. Thank you, Abba Father, for being my all in all. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you for being a living God. Thank you, Lord Jesus, for what you did in my life yesterday. Thank God. Say, Father, for what you did in my life and family, the one that I can see, the one that I cannot see. But I know you have done great things. I know you have planted good things in my life, which shall spring forth. I give you praise. I give you honor for what you have done, for what you are doing, and for what you will continue to do in the name of Jesus. In Jesus' name, we pray. Say, oh God, my Father, you are a merciful God. Have mercy on me. Have mercy. I come to take refuge in you today. Have mercy upon me. Have mercy upon my family. Have mercy upon my children. As I journey today, merciful God, have mercy. Have mercy upon me. Have mercy upon my children. Have mercy upon me. Let my dream come to fulfillment today.
Have mercy upon me. Bring my dream to fulfillment today. Have mercy upon me. Bring my family dream to fulfillment today. Have mercy upon me. Bring my children's dream to fulfillment today. Oh God, my Father, let your mercy be our portion. Because of your mercy today, let all long-term dreams come to pass, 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 come to pass. In the name of Jesus. Thank you, Heavenly Father. We're going to minister to the Lord in hymn this morning. And the hymn for this morning is hymn 626. Hymn 626, that is page 554. Through the love of God our Savior, all will be well. Free and changeless is his favor. All, all is well. Precious is the blood that heals us. Perfect is the grace that seals us. Strong is the hand stretches forth to shield us. All must be well. We shall be blessed in Jesus' name. La, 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 la. Through the love of God our Savior, all will be well. Through the love of God our Savior, all will be well. Free and changeless is his favor. All, all is well. Precious is the blood that heals us. Perfect is the grace that seals us. Strong the hand that stretches forth to shield us. All must be well. Though we pass through tribulation, all will be well. Christ has purchased the full salvation. All, all is well. Happy still in God confiding, fruitful in Christ abiding, holy through the Spirit guiding, all must be well. We expect a bright tomorrow, all will be well. Faith can sing through days of sorrow, all, all is well. On our Father's love relying, Jesus every need supplying, down in living or in dying, all must be well. Amen. Decree and declare it. In this month of February and over, all is well with my family. All is well in Jesus' name. In this month of February, for your life, for your children, for your family, decree and declare, all must be well. All must be well. In the morning, all must be well. At noon, all must be well. In your journey today, it is well. Decree and declare it loud and clear. Yes, because you have faith in the Lord. Because of all the resources that Jesus Christ has put together for us to live a perfect and good life, all must be well. In this month of February, I am not settling for anything less than wholeness and wellness. In the name of Jesus, decree and declare. Me and my family, we are not settling. We are not settling down for anything less than wholeness and wellness. Holy Ghost, let all be well with me. In the morning, let all be well. At noon, let all be well. In the evening, let all be well. In the name of Jesus. Yes, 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 decree and declare. Because I have faith in Jesus, because of all the resources that Jesus Christ has put together, that himself precious is the blood that heals us. Perfect is the grace that seals us. Strong is the hand that stretches forth to shield us. Therefore, must be well. Ikalabo sindaya aili kapondaya. In the name that is above every other name. Bring your family, bring your journey, bring your undertakings before the Lord. That Father, in this month of February, all must be well. All must be well with my children. All must be well with my spouse. All must be well with my journey. All must be well with my going out, with my coming in. All must be well with my glory. All must be well with my license. All must be well with my work. All must be well with my ministry. I bring all. Don't leave anything behind. Bring your extended family. Bring your in-laws family. Bring your family before the Lord. Father, let all be well with my family. This month of February, because of the strong hand that shields us, because of the grace that has been released for us, because of the precious blood of Jesus Christ that was shed on the cross of Calvary. Say, I decree and declare, all must be well with my family. There shall be no death in my family this month of February. There shall be no loss in the name of Jesus. There shall be no sudden disaster. Arrow that fly by day will not come near my family. Disaster that walketh at noonday shall be far from me. In the name of Jesus, all the snares of the fowler shall catch the owner. Because of the resources that has been put together for your wellness, for your family wellness, for my wellness, for our wellness, I decree and I declare it is well with us in the name of Jesus. Thank you, Heavenly Father. In Jesus' mighty name we pray. In Jesus' mighty name we pray. He said in Psalm 56, verse 13. Psalm 56, verse 13. He said, for you have delivered me from death and my feet from stumbling, that I may walk before God in the light of life. This month, O Lord, as I journey today, Father, deliver my feet from stumbling. Do not allow the hand of the wicked to remove me. Deliver my feet from stumbling. Deliver me from arrows of death. Father, deliver me. Pray the prayer for your children. Pray the prayer for your spouse. My Father, as I journey, in my journey today, as my children journey, as my spouse journey, Father, by your mighty power, deliver us, O Lord. Deliver us from untimely death arrow. Father, deliver our children from untimely death arrow. Deliver the feet of everyone here from stumbling. Father, deliver my feet from stumbling. Deliver my children's feet from stumbling. Deliver my husband's feet from stumbling. Deliver my siblings' feet from stumbling. Pray, pray over your family. Father, deliver my family from untimely death. Let circle of death be broken, be broken, be broken. Circle of death over my family be broken. If death has begun to kill people in your family, pray the prayer that message of death, messenger of death will not come near me. Messenger of death, get out of my family. Get out of my family. Messenger of untimely death, get out. Get out of my family. Messenger of death will not come to me, will not come near my children. Thou messenger of death, go back to the wilderness where Jesus sent you. Messenger of sickness, go back, go back. Messenger of affliction, go back in Jesus' name. Yes, let them go back. Rikarabo Sendaya. Messenger of affliction, open your mouth over all your undertaking this month.
Say, messenger of disappointment, go back to your sender, because this month I shall not be disappointed. I shall not be disappointed. Messenger of hopelessness, go back, go back. Messenger of death, go back to where you come from. Messenger of impossibility, go back, go back, go back in the name of Jesus. Say, for you have delivered me from death. As we have prayed, the Lord Almighty shall deliver every soul here, including the soul of our children, from the arrows of untimely death in Jesus' name. And my feet from stumbling. I pray that he who keepeth the disciple to stand to the end shall keepeth the feet of everyone here standing to the end in the name of Jesus Christ. And I pray this morning that the hand of the wicked will not remove our peace, will not remove our faith, will not remove our destiny, will not remove our position in the name of Jesus. The grace to walk in the light of life, the grace to walk with the Lord on a daily basis. Let that grace be released now, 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 in the name of Jesus. Let every frustration perish in the name of Jesus. Father, we give you praise. We give you honor. We give you all adoration. Be thou honored, be thou glorified, be thou exalted. In Jesus' mighty name we pray. Let's open our Bible to the book of John. Thank you, Jesus. The book of John, chapter 21. And we read from verse 1. After these things, Jesus showed himself again to the disciple at the sea of Tiberias. And on this wise showed he himself. There were together Simon Peter and Thomas called Didymus, and Nathanael of Cana in Galilee, and the son of Zebedee, and the two others of his disciples. Simon Peter said unto them, I go a-fishing. They say unto him, We also go with thee. They went forth and entered into a ship immediately, and that night they caught nothing. But when the morning was now come, Jesus stood on the shore, but the disciples knew not that it was Jesus. Then Jesus said unto them, Children, have ye any meat? They answered him, No. And he said unto them, Cast the net on the right side of the ship, and ye shall find. They cast therefore, and now they were not able to draw it for the multitude of fishes. Verse 7. Therefore that disciple whom Jesus loved saith unto Peter, It is the Lord. Now, when Simon Peter heard that it was the Lord, he girded his fishing coat unto him, for he was naked, and did cast himself into the sea. And the other disciple came in a little ship, for they were not far from land, but as it were 200 cubits, dragging the net with fishes. As soon then as they were come to land, they saw a fire of coals there, and fish laid thereon, and bread. Jesus said unto them, Bring of the fish which you have now caught. Simon Peter went up and drew the net to land, full of great fishes, 153. And for all there were so many, yet was not the net broken. Jesus said unto them, Come and dine. And none of the disciples durst ask him, Who art thou? Knowing that it was the Lord. Jesus then cometh and taketh bread and giveth them, and fish likewise. Verse 14. This is now the third time that Jesus showed himself to his disciples After that, he was risen from the dead. May the Lord bless the reading of his word in Jesus' name. What we are looking at this morning is I need a change this month. When we need a change, we must be ready to make changes to our lifestyle. Before Jesus left the disciples, he gave them the antidote for their prosperity. Don't forget, most of them, including Peter, they were caught where they were fishing. They were a trained fisherman, but they have nothing to show for it. Frustration and embarrassment was the order of the day before Jesus picked them up. Don't forget, the same thing happens to our life. Before we come to the knowledge of Jesus Christ, before we come to seek refuge under him, frustration, joblessness, embarrassment is the order of the day. But he brought us into the marvelous light, and he gave us instruction for life, which is the word of God. And he said, follow it. If you follow it, you will not regret it. He told the disciple, especially Peter, he said, feed my sheep, feed them. But all of a sudden, Peter find it difficult. You know, in a journey of life, there will be a blooming time, and there will be a time that everything will be silent. It will look as if God has forgotten. It will look as if someone has been forsaken. Peter felt the forsakenness that now that Jesus has been resurrected and he has now gone to heaven, nothing is happening. All that he has said, I didn't see anything. So Peter decided that, you know what? I'm going to go back. There is no one that go back to what does not profit you before and will be fulfilled. So Peter was not ready to give the new change what it demanded. You know, when Jesus told him that you are going to be my disciple, you will preach gospel, there is no power that has been given to them yet. And they felt so hopeless. They felt like they are not having impact. They felt like none of the prophecy is coming to pass. There are times in our own life too that we will feel like that. Going back will not help. Peter said, you know what? If this present situation is not bringing anything, I will go back. Whereas the Lord Jesus told him, you will no longer be a fisherman. You are going to be the fisher of men. The same thing happened when we receive healing, when we receive miracle from God. Sometimes everything has to be normal and be quiet. And you will think, I thought since I give my life to Jesus Christ, on a daily basis, I will be having miracle breakthrough. No. The Bible said the Lord tried the righteous. The Lord tried. If you go hungry, will you still follow me? What if you don't have job? What if you have a sick child in the hospital? Will you still have all the gods to worship me? So what happened? Because of the time of waiting, Peter decided not to give the change a chance in his life. And he went back to the previous lifestyle. He said, I will go back and fishing. And he's such a very great influencer. All other people say, we will go with you. That's why I am praying for everyone that God will plant positive influencers into your life. That's why in the things of the kingdom, you'll be mindful of whom you are following. Some people are positive influencers. Some people are negative influencers. Immediately, Peter said, I'm going back. All of them. So the two sons of Zebedee, Nathaniel, every one of them, Thomas that is even a doubting person before. All of them say, I don't see anything in these new changes that this man gave us. Let's go back fishing. The same thing happens to Christians today. Once they are not seeing miracle, once they are not seeing breakthrough, they turn back to their old lifestyle.
But because it is important to change, if you want to see changes in our life, don't forget that they have been doing the fishing work without having any fish. The day the Lord win Peter for the Lord, the Bible says he has fished all night without causing anything. Maybe you are here too. It seems as if in all your journey you haven't caught any tangible miracle. Maybe it is time to make a change. Maybe the Lord is telling you to change to something. Don't be resistant in change. Without a change, there will not be a great change and testimony in your life. The Lord told Peter, he said, okay, he appeared to them in order to prove them. This is to tell us the love of a Savior is very closer to us than what we think. Jesus always looks after his own children. He knows that they are frustrated already. He knows that they are about to lose it. He extends the grace to them. That's why I pray for everyone here this morning, including myself, that at the point of frustration, point of embarrassment, the grace of the Lord Jesus Christ will speak for the life of everyone here in the name of Jesus. The Lord told him, it's not because there is no fish in the ocean. There is always fish in the ocean. But what you don't understand is that it is meant for whoever it's meant for. So the Lord told him, throw your net to the right side. They did throw their net. And the Bible said they caught how many fish? They caught 153 in a place where they have toiled before. Healing has always been there for children of God. Blessing has always been there for the children of God. Prosperity has always been there. Is a package. All we have to do is to comply with what the package offers. Give your life changes that will bring fulfillment. Don't be restricted. Allow Holy Spirit to bend you, to turn you. Don't be like, oh, this is what I want to do. Peter and the rest, they have vowed that they want to be a fisherman. Whereas they are not ordained. Well, if they go back to fishing, they will live a frustrated, their hypertension will set in, their depression will set in, a lot of their blurry vision, because when you cannot, there are opportunity infirmity that when they see the state of your mind, they all come in to come and be dwelling in the body. And they will be thinking, why did I end up like this? Because they continue to do what they love to do. They don't want to do what will bring a great change in their life. Lift up your voice this morning. The word is coming to you, to me. Say, every frustration in my life, every frustration in my life, be frustrated today. Be frustrated. Every point of frustration, every situation of frustration, be frustrated, be frustrated, be frustrated, be frustrated, be frustrated in the name of Jesus. In the name of Jesus. Yes, be frustrated, be frustrated in the name of Jesus. Every difficulties on my way to success, every difficulties on my way to breakthrough, every difficulties on my way to divine healing, clear off in Jesus' name. Clear off, clear off, clear off, clear off, clear off in the name of Jesus. Every difficulties, clear off now in the name of Jesus. Yes, in the name of Jesus. In the name of Jesus, every difficulty is clear off in the name of Jesus. Peter decided to went back to their old lifestyle. If we too decided to be going back to our old lifestyle, then we will begin to see the old symptoms, which is called frustration, embarrassment, depression, sadness, sorrow. That's why we have to pay attention to what the Spirit is saying to our life. The hand that delivers us from embarrassment, that delivers us from frustration, the same hand is turning things around. We just have to give it time. The same hand that take us out of Egypt, that take us out of slavery life, is working things out for us. Say, my Father, I thank you because you are working things out for me. I thank you, Lord.
I thank you because you are working things out for my children. I thank you because you are working things out for my glory. I give you praise. I give you praise in the name of Jesus. Say every sickness in my body, every infirmity in my body be terminated, be terminated, be terminated in the name of Jesus. Heavenly Father, you are the Savior. You are the Almighty. We have brought our water to you because we know that you are the answer to every problem in life. It is written that God has given him a name that is above every other name, that at the mention of the name of Jesus, every knee shall bow. Father, Lord, by the power in the name of Jesus, let our water become cure to every infirmities in life. Let our water become cure to every frustration in life. Father, you are the great provider. Let everything that the life of your children need for healing, for success and breakthrough, Father, deposit it into this water now. Let the water become the blood of Jesus. Let it become sweet water that terminates all the sorrows and wasted life. In the name of Jesus. When we apply it to our body, when we drink from it, when we sprinkle it, let it bring the glory of God to our habitation. In the same river that they caught nothing, when Jesus appeared, there is something there. Father, let your glory appear over all our water. Bless it by your power. Let all the frustration be terminated, Lord. Let all the embarrassment be terminated. Father, Lord, because we are ready for a change, every necessary change that will bring necessary testimony, that will bring breakthroughs, let us be able to take it. Give us your grace, Lord. Give our children your grace. Every necessary change. Many need to change and study more. Many need to change and pray more. Many need to change and be silent more. Many need to change and run away from social media more. Father, I pray every necessary change that we needed to do to have necessary breakthrough, necessary miracle, necessary healing. Father, empower us to make that change today in Jesus' name. Your eyes that go to and fro, Heavenly Father, use it to monitor and watch over us, over our loved one, over our children, over our journey today, and bring your children back safely in the name of Jesus. When we are going to be back in the evening, Father, we know you will prepare a table before us, a table of blessing breakthrough, and we shall have great appetite to dine in your table. Oh, Heavenly Father, we thank you. Meet all the need of your children. Be a shield around us. We give you praise, O Lord. Be thou glorified and magnified. Thank you, Heavenly Father. In Jesus' mighty name, we pray. Amen. Amen and amen. In Jesus' name. Glory to God in the highest. Be sensitive to Holy Spirit. You will begin to make certain changes, make changes in your thoughts, in your life. Do not resist the change. Join us at 9 p.m. Central Time tonight. God bless you and be with you in Jesus' name.